Flakky Ìdòwú ní sẹ́. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Ẹ kí ni mo mú wá fún yín lónìí? Ajílẹ̀jà ni mo mú wá fún yín lónìí. Ṣẹ́rí, ẹ jẹ́ n kọ́kọ́ gbóṣùbà fún Flakky Ìdòwú. Ó ṣe kí ni, àǹtí àwọn yẹn mọ eré ṣe. Tẹ́ bá ń gbọ́, wọ́n mọ eré àgbéléwò ṣe, wọ́n kọ́ṣẹ́, wọ́n mọṣẹ́. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tèmi, Ajílẹ̀jà lélẹ́yìí. Ẹ mọ bá ṣe máa ń ṣe bí tẹ́ bá fẹ́ rí Ajílẹ̀jà wò lóní kọ́mọ́nkóbó tí wọ́n bá ṣe ń ṣàfihàn yẹn, ṣáà ti ṣe tẹ apá kejì sí abala ìrántí ẹ. Ọpẹ́yẹmí máa ṣe kí ni, ó máa tẹ̀ sí tí wọ́n bá ṣe ń ṣe àfihàn lóní kíkún. Ẹ̀yin tèmi, ẹ máa bá mi ká lọ. Ajílẹ̀jà yìí, ẹ ó kọ́ wa wípé kí a máa ṣe kí ni tí a bá ń múlẹ̀ pẹ̀lú èèyàn, àbí tí a bá ní agreement tá à ń tọwọ́ bọ̀wé pẹ̀lú èèyàn, tá à ń múlẹ̀ pẹ̀lú èèyàn, tá à ń ṣàdéhùn pẹ̀lú èèyàn, ká ṣe kí ni, ká máa ṣe kàdéhùn, ká máa mọ̀ wípé a gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ dalẹ̀. Kí ló máa pẹ̀ gbẹ̀yìn wọn nínú ìlú yìí? Ẹ mọ̀ pé Flakky iná ọmọ rárá ni, kò dàbí ẹ̀gbọ́n ẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀ náà burú, àmọ́ òun tó wá burú ju ẹ̀gbọ́n ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, kí ló máa padà ṣẹlẹ̀ sí ẹ̀gbọ́n ẹ̀? Báwo lẹ̀gbọ́n ṣe máa kú? Gẹ́gẹ́ bá a ṣe rí nínú apá kejì tí wọ́n fi hàn wá lóní ráńpẹ́, ó dàbí pé Ajílẹ̀jà òun ló máa ṣokùnfà bàbá ẹ̀, Ògún Tádé àbógun, kí lorúkọ ẹ̀? Òun ló ṣáà máa jẹ́ kí òun ló máa ṣokùnfà bàbá ẹ̀, wọn àti Arínájà. Àwọn méjèèjì náà jọ ń ṣe kíni, náà jọ ń hùwà wèrè kiri àbà. Ẹ̀yin tèmi, ṣé Flakky Ìdòwú ó máa fi wọ́n lákàlàkà nílùú yìí, àbí báwo? Àbí kí ló máa ṣẹlẹ̀ gangan? Bí èmi ṣe ti máa ń wo ìpolówó ẹ̀, Flakky Ìdòwú ó máa ṣe kí ni, ó máa fi wọ́n lákàlàkà. Ẹ rí wípé ó lọ bá kábíyèsí náà tó sọ wípé kí olórí ṣubú lulẹ̀ kó kú. Ilẹ̀ pa, ó sọ olórí ilẹ̀ pa látòrí ìdúró. Ká ló lórí tí mo ní kó ti rọra jókòó dídìde tó fẹ́ dìde ló fi ṣe kí ni, ló fi wò pé ìwọ fẹ́ máa sá lọ àbí ló ṣe ó dáa fún, ó dáa sànda fún. Ẹ̀yin tèmi, mo fẹ́ràn ibi tí Flakky Ìdòwú tó ti fẹ́ máa padà sí Èkó, tí ó fi ń bá àwọn àbúrò ẹ̀ sọ̀rọ̀ àti ìyàwó ẹ̀gbọ́n ẹ̀. Bó ṣe tiẹ̀ ṣe, ó ní action, bó ṣe ń shut gbogbo ẹ̀ pé ẹ ìwọ má sọ̀rọ̀, ìwọ gbẹ́nu ẹ sàn, ìwọ ṣe kíní, ìwọ ṣe gbá. Àtòyìnbó, òyìnbó tán mú wá ra lẹ̀, òyìnbó rí kéèyàn disappear, ẹ̀rù gan ba òyìnbó fúnra rẹ̀. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, a ní rí jù báyìí lọ, torí tó bá gùn jù báyìí lọ kò ní make sense, torí wípé mi ì fẹ́ gba àkókò yín. Eléyìí ni láti ṣe kíni, láti fi ṣe kíní pé tẹ́ ẹ bá fẹ́ rí apá kejì wo, èèyàn ṣáà ti kọ apá kejì sí abala ìrántí. Ọpẹ́yẹmí máa tẹ̀ sí yín lóní kọ́mọ́nkóbó. Ẹ má bínú, mi ò sí in the mood láti ṣe kíni, láti go on a long run. Ẹ̀yin tèmi, èmi a máa sọ pé ibi tẹ́ tí ń rọra data kò ní tán bẹ́ẹ̀, ọwọ́ yín ò ní kán sàdápò. Ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ ire lójú owó ire báyìí lójú màmá rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo wa báyìí la jọ máa ṣe lápapọ̀. Ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ má gbàgbé láti fẹ́ràn fọ́nrán yìí. Màá tún máa rí yín nínú fọ́nrán mi tó ń bọ̀. Ó dàbọ̀.